Ládọjà, ọjà yìí kùnà, ọjà yìí kùnà, ọjà yìí kùnà o. Òun àdá kì í padà, tọkọ ló ń yọ ọkọ lẹ́nu, kò mọ́ fòyà mọ́ o. Adéwálú, kò mọ́ fòyà mọ́, kíní kankan ò ní ṣe ẹ́ o, ire máa jó kó máa yọ. Ládọjà, ọjà yìí kùnà, ọjà yìí kùnà, ọjà yìí kùnà o. Òun àdá kì í padà, tọkọ ló ń yọ ọkọ lẹ́nu, kò mọ́ fòyà mọ́ o. Ládọjà, kò máa fòyà mọ́, kíní kankan ò ní ṣe ẹ́ o. Ire máa jó kó máa yọ ire. Kíní kankan ò ní ṣe ẹ́ o. Ire máa jó.
Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín, a kú dédé àsìkò yìí. Ìlú Ìbàdàn la wà níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìgbadé bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, nílùú Ìbàdàn náà wà ní Mapo Hall, ibẹ̀ ló ti ní ayẹyẹ náà ti ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìbàdàn lónìí. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share ètò yìí. A kí gbogbo wa, gbogbo ọmọ káàárọ̀ oòjíire nílé àti lókè òkun wípé a kú oríire, a kú oríire ọba tuntun, ọba wa Ládọjà. Ọba àbí Èdùmàrè á jẹ́ kí ìgbà tí bàbá Ládọjà á jẹ́ kó sọ gbogbo wa o. Ní pàtàkì àwa tá à ń bẹ̀bẹ̀, tá à ń béèrè fún Oòduà Nation, àsìkò tí bàbá wa yìí á jẹ́ kó bọ́ sí fún wa láṣẹ Èdùmàrè. A kú oríire gbogbo ọmọ ìlú Ìbàdàn nílé àti lókè òkun, congratulation o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa bá ètò náà nìṣó níwájú. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Adéwọ̀lú, ìwọ la rí bá wí. Ìwọ la rí bá wí. Ìwọ tó gba ya wọn. Ìwọ la rí. Ó yá, ẹ̀tọ́ bá ń pẹ́ wò. Ẹ̀yin ẹ̀tọ́. Bẹ́ẹ̀ ló kó ọba, bẹ́ẹ̀ ló kó ẹ̀tọ́. Adéwọ̀lú àwíwíwíwíwí ẹlẹ́yìn. Afọ̀fọ̀fọ̀fọ̀. Ládọjà agbẹ́rù sílẹ̀, àtúnfẹ̀nu wí. Àpótí alága. Ohun tẹ́ ẹ ṣe, ìwà tẹ́ ẹ wù ló ń bà yín lẹ́rù. Amúnisìn wí, amúnisìn sọ, amúnitògbèlè. Ládọjà, tiwa lọ́lọ́run ó ṣe, tiwa lọ́lọ́run. Ẹ̀ bá náwó títí kẹ́yìn onígbèsè. Ládọjà, wọ́n ó jẹ gbèsè kún gbèsè ní. Wọ́n ó jẹ gbèsè kún. Àwọn tó ló kún òpó ọba lẹ́jọ́. Ládọjà, bàbá mi ló nílẹ̀. Bàbá Adéwọ̀lú, ìwọ máa rìn. Ìbàdàn ọmọ Adéwọ̀lú, ọmọ ọlọ́lá ni wá, ọmọ ọkùnrin tó dára. Adéwọ̀lú, a ó sì máa pè wá. Ìbàdàn èdè yìí. Ládọjà, bó bá kú kọ́bọ̀ kan lọ́wọ́ mi, wọ́n kì í ṣe ọmọ Ìbàdàn lálejò ọmọ ọba. Adéwọ̀lú, kí ní ìṣòro ẹ? Kí lẹ jẹ lánàá? Kí lẹ fi jókòó?
Ayé kọ́rẹ́ǹtì, ẹ ṣé, ẹ ṣé, Ìbàdàn.
Àbí.
Ìbàdàn yóò gbè ọ́.
Ẹ pariwo kábíyèsí o.
Ní apá ọ̀tún, ní apá òsì, níwájú àti lẹ́yìn, àwí papọ̀ pẹ̀lú ìdùnnú, ẹ bá mi ṣe kábíyèsí o.
Kábíyèsí o. Your Excellencies, our royal fathers, we'll take goodwill messages, and for now, we'll take just three to kickstart the goodwill messages. The very first person will be Agbaoye Kola Karim.
Agbaoye Kola Karim will deliver the first goodwill message.
Àgbàoyè Kọ́lá Karim. Ẹ jẹ́ kí ìlú yẹn lọlẹ̀ pátápátá pátápátá pátápátá. Thank you.
A kí gbogbo àwọn tó wà jókòó. Good morning, ladies and gentlemen. On behalf of His Majesty Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, the 44th Olúbàdàn of Ibadan land, and all sons and daughters of Ibadan, home and abroad and here present. Today, and all our guests from home and away, all our royal fathers here present, all our governors present and past governors here present, all members of National Assembly present and past present, our judges, learned silks here present, I, Agbaoye of Ibadan land, I want to facilitate for this joyous occasion. This day is a day coming and a blessing to Ibadan land. There is a mark and a distinguished position to have the first of so many things, the first senator, the first governor, and now Olubadan of Ibadan land. Today is a joyous day. Today is a momentous occasion. And today is a blessing, not only to Ibadan land, to all the sons and daughters of Ibadan land, but to Nigeria as a whole. All of you, our guests being here, is a testament of the beauty of the day itself. God bless you all. And Kabiyesi, God bless you, sir.
The next person that will be delivering the goodwill message is the President General, Central Council of Ibadan Indigenes, Baba Olóyè Ajeniyi Ajewole.
We give all glory to God. Ẹ bá ń gbọ́mọ òkè. Ẹ bá ń gbọ́mọ òkè. Ẹ bá ń gbọ́mọ òkè. Ọmọ òkè dùn ún bí Bábílónì. We welcome our fathers, royal fathers, political leaders in Nigeria to this unique occasion, the coronation of the 44th Olubadan of Ibadan land. His Imperial Majesty, His Excellency, Distinguished Senator Ọba Rashidi Akamu Ladoja.
Hello, sound check 1, 2, 3. Testing the mic, 1, 2. Sound check. Sound check 1, 2. 1, 2. Sound check 1, 2, 3, 4.
This is someone that was born in 1944 and is becoming the 44th Olubadan of Ibadan land. Help me say Kábíyèsí o, Kábíyèsí o, Kábíyèsí o. We thank the President of Nigeria, the state governor, and all our political leaders, our royal fathers all over Nigeria for coming to this occasion. As a matter of fact, it is indeed a pride for all Ibadan sons and daughters and those who are living in Ibadan. We pray to God that the reign of our Kabiyesi will witness much more improvement and growth in Ibadan land. We are making history today because throughout the world, not only in Nigeria, there has not been a king that was a former executive governor of a state. You are much welcome. We pray that God will give us the day. Kábíyèsí o, kábíyèsí o, ẹ bá ń gbọ́mọ òkè, àǹtí ẹ bá ń gbọ́mọ òkè, ẹ bá ń gbọ́mọ òkè, ọmọ òkè dùn ún bí bá. Thank you.
Ẹ ṣeun. Your Excellencies and Royal Fathers, wọ́n ní àgbà ló tó rò ó lọ. I'd like to invite to the microphone the Chairman, Coronation Planning Committee, Bàbá wa Olóyè Báyọ̀ Oyèrò.
Mo kí ààrẹ gbogbo Nàìjíríà tí wọ́n darapọ̀ mọ́ wa láìpẹ́ yìí. Mo kí gbogbo àwọn aṣòfin àgbà tí wọ́n wà níbí. Mo kí gbogbo lọ́balọ́ba tí wọ́n wà níbí. Mo júbà gbogbo ẹ̀yin aláṣẹ tẹ́ wà níbí. Gbogbo ọmọ ìlú Ìbàdàn, gbogbo aráàlú Ìbàdàn, mo kí yín, a kú oríire. Ọba wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi, Sẹ́nétọ̀, Ẹnjìníà, Gọ́vnà Rashidi Adéwọ̀lú Àkànmú Ládọjà, Àrùsà àkọ́kọ́, mo kí yín kú oríire. Lágbára Ọlọ́run, bá a ṣe mọ ìjòyè yìí sí, bá a ṣe mọ ìjòyè yìí sí yàtọ̀, ìjọba yín náà yóò jẹ́ yàtọ̀. Nǹkan mèremère lẹ́rìí gbéṣe nílẹ̀ Ìbàdàn. Ẹ̀mí yín ó gùn o. Gbogbo àrà tẹ́ ẹ fẹ́ dá fún Ìbàdàn, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ fàràánú kú. Gbogbo àwọn olóyè Olúbàdàn tí a jẹ́ kí ọjọ́ èní ó wáyé, tó jẹ́ pé àwọn ni wọ́n yan Sẹ́nétọ̀ Ládọjà gẹ́gẹ́ bí Olúbàdàn. A dúpẹ́ lọ́wọ́ yín, Ìbàdàn dúpẹ́ lọ́wọ́ yín. A kí yín, a yìn yín, orí tiyín náà ò kànké o. Gbogbo ẹ̀yin olóyè ìyálóde tẹ́ ẹ ṣúgbà Olúbàdàn, ilé yín ò ní dàrú. Ìbàdàn ó máa gbè yín lọ síwájú àti síwájú. A dúpẹ́ lọ́wọ́ yín. It's a great pleasure and pride for me to welcome these august guests to the ceremony of crowning the 44th Olubadan of Ibadan land. This is certainly a unique occasion in the history of Ibadan land. No ceremony of this nature has ever before been honored with the presence of an array of guests like this, including the number one citizen of the Federal Republic of Nigeria, Mr. President. Who else could have attracted this distinguished audience but a king apart, an engineer, a senator of the Federal Republic of Nigeria, a former governor of Oyo State, a businessman of note, a man who is vast and rooted in the tradition and culture of Ibadan land, and a man so loved by his people. May the Almighty set his reign apart from the rest in terms of lasting peace, tranquility, progress, and progress in Ibadan land. Your Excellencies, Your Eminences, Kábíyèsís, and distinguished personalities present here today, although there will be a vote of thanks, I feel duty bound on behalf of Olubadan of Ibadan land and the entire people of Ibadan land to specially acknowledge the presence of the President and Commander-in-Chief of the Federal Republic of Nigeria. Your Excellency, we appreciate you. I'm sure Olubadan in his address will most likely mention the desire of Ibadan people for Ibadan State has been proposed. I should emphasize that this, our ardent desire for Ibadan State, has been proposed is bigger than eight of the existing states in the Federation. Its 14 local governments is more than those of the eight of the existing states. The area constituting the proposed Ibadan State generates more than 70% of the internally generated revenue of the present Oyo State. Ibadan State can take off right on the day of the creation because it has adequate human and material resources and administrative structure to take off. Within its border, there are about a dozen universities, half a dozen polytechnics, colleges of education, and many other institutions. Beside this, of the old regional capitals, Kaduna, Enugu, and Ibadan, only Ibadan does not have a state to its name. Please, Mr. President, quench our thirst for our own state. Ibadan State has the potential to generate revenue to finance its administrative structure, while federal allocation will be for socio-economic development. Finally, let me assure you that Ibadan State will ignite the magic that made Ibadan the center of first in development in the First Republic, which the military truncated in 1966. We are exceedingly grateful to the governor of Oyo State, His Excellency Engineer Oluseyi Abiodun Makinde, FNSE, DSC, GSSSR, for his love for Ibadan, his determination to see our new palace completed. The Olubadan and the entire people are proud of you, and we profoundly appreciate your love, your commitment to your land of birth. Our prayer is that your administration will end well. Your Excellencies, I should not end this address without mentioning the issue of the State Council of Obas and Chiefs, which has not met since 2011. The matter is still in court, so it is sub judice. The issue arises from claim of superiority among our paramount rulers. You will need to study the issue deeply and entrench a system that will solve the controversy permanently. For now, all that Ibadan people want is for the entire Yoruba race to acknowledge the contribution of Ibadan in Yoruba history to ensure the independence of Yoruba land from the domination of any external race in Nigeria through the War of 1840, fought and won by Ibadan to ward off external aggression.
Hello.
Yeah.
Gbogbo ẹ̀yin tí ẹ wà lẹ́yìn ńbẹ̀ yẹn, mo mọ̀ọ́mọ̀ wá bí láti wá sọ fún yín pé Ọba ní kí n kí yín o.
In conclusion,
Ọba nínú wọn dùn sí yín o. Ẹ ráàyè wọbi tí àràgà wà, ṣùgbọ́n ẹ̀mí ọba ń bá yín gbé. Lágbára Ọlọ́run, ẹ̀ ní sàṣetì. Ẹ ṣe kábíyèsí Olúbàdàn. Ẹ wí lẹ́ẹ̀kan sí i. Ìwọ tọ́mọ rẹ ọ̀jọ̀ba, bá ń ṣe kábíyèsí o. Bọ́ ẹnìkan lọ́wọ́, bọ́ ẹnìkan lọ́wọ́ pé ọmọ tiẹ̀ náà sóríire. Bọ́ ẹnìkan lọ́wọ́, má gbà lóòka o.
In conclusion, Kábíyèsí the Olúbàdàn, your people have great expectation from you. They are expecting you to galvanize them for growth and development in Ibadan land. They are expecting you to be a catalyst for needed reforms in our chieftaincy system. They are expecting you to lead them to the achievement of Ibadan State. May your reign be long and bring peace and progress to Ibadan land. We call on all indigenes of Ibadan to cooperate with the Olubadan in this development. Ibadan has been and will continue to be home to all in peace and brotherhood. Ó ti ríre nílùú Ìbàdàn lọ́wọ́ nínú ìdàgbàsókè rẹ̀. Mo fẹ́ kọrin kí n tó parí ẹ̀. Ṣé ẹ bá ń gbé? Ṣé ẹ bá ń gbé? Ìrédé, ìrédé, Adéwọ̀lú tòdò Olúbàdàn, ìrédé.
Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o.
Gbogbo Ìbàdàn, ẹ fọkàn balẹ̀.
Adéwọ̀lú Olúbàdàn. Ìrẹ́dẹ̀. Adéwọ̀lú Olúbàdàn.
Thank you very much.
Ìrẹ́dẹ̀ ìrẹ́dẹ̀ o.
Ẹ ṣeun sir.
Adéwọ̀lú Olúbàdàn. Ìrẹ́wọ̀lẹ́dẹ̀. Adéwọ̀lú Olúbàdàn.
Mo kí bàbá wa aṣíwájú, bàbá Kọ́lá Dáìsí, mo kí yín sà. We also like to recognize in our midst former governor of Kano State, His Excellency Musa Rabiu Kwankwaso. We appreciate you. Alhaji Galadima, we appreciate you. Former governor of Osun State, Prince Olagunsoye Oyinlola Oyinio, we appreciate you, sir. And former governor of Ekiti State, His Excellency Dr. John Kayode Fayemi, we appreciate you, sir. Thank you for making it here. We really, really appreciate you.
Dr. Habib Olamitoye and Professor Temitope Alonge Akinyin o. Ẹ jọ̀ọ́, lẹ́yìn tí bàbá wa Oyèrò sọ̀rọ̀ tán nínú gbọ̀ngàn yìí tá a wà yìí, ẹ bá ń ṣe kábíyèsí kínú ọba ọdún o.
Kábíyèsí o. Adéwọ̀lú ti dọ́ba, ẹ̀ǹdì tẹ̀ kiri. Ládọ́jà yìí ti dọ́ba, ẹ̀ǹdì tẹ̀ kiri. Ọkùnrin di tẹ̀ títí, wọ́n rí gèlè wé sórí. Obìnrin ti tẹ̀ títí ó, wọ́n rí fìlà dé o.
Ìkéde yìí wá wípé ẹnikẹ́ni kó má fly drone tí Excellency bá dé o.
Adéwọ̀lú ti di bàbá. Wọ́n di tẹ̀ kiri.
Ẹ fi sẹ́gbẹ́ kan ni o.
Alhaji,
Ojú ṣáwóṣáwó
Tí ọba ṣe bẹ́ẹ̀.
láti ìsìn lọ, please do not fly drones.
yóò já. Ojú yàlẹ yóò já.
Thank you.
Adéwọ̀lú, ojú ṣáwóṣáwó yóò já. Ojú yàlẹ yàlẹ yóò já. Abọ́lágadé bójú rọ̀ ìgbàdo gbóná.
Mo kí bàbá wa aṣíwájú Kọ́lá Dáìsí, wọ́n ti wà láwùjọ wa o, a kí yín lọ́pọ̀lọpọ̀.
Ojú takọtabo ní ọjà. Adéwọ̀lú ọmọ ọlọ́lá fọláhàn mi, ìkẹ́ Ọlọ́run ń bẹ lára ẹ, ẹ̀rù ẹ̀rù kò ṣe é mú roko.
Táyé Currency, stage ti mì nípa ibi apá bíi a sì ní kọ ìtàn bú ńlẹ̀ Ìbàdàn. Ẹ̀yin tí ẹ wà níbi ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ẹjọ́ àwọn.
Stage yẹn ó ti ń rọ́ kẹ́kẹ́kẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Ẹni tí ó bá ní kankan ṣe stage kó sọ̀kalẹ̀. Ẹni tí ó bá ní kankan ṣe lórí stage kó sọ̀kalẹ̀. Ẹ sọ̀kalẹ̀, gbogbo yín kọ́ lẹ gbé kámẹ́rà dání o. Tó o bá ní kankan ṣe, ṣé kí n sọ pé kí àwọn agbófinró máa ò ní kankan ṣe, ò gbé nǹkan lọ, kí wọ́n máa fi ọrùn gbé ọ sọ̀kalẹ̀? Stage yẹn mì.
Tó o bá ti ní pass lọ́wọ́, sọ̀kalẹ̀. Táyé.
Onígbò eré tàṣàǹsà ó lejò fúnra rẹ̀ sá, ikú wa ń dẹ́dẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ni dẹ̀dẹ̀ ń dẹ́kú. Ìláyà aláwòrán bí o kò ṣe àdákùn mọ́ padà lẹ́yìn ọba. Àwa la wá ríra o, àwa la wá ríra o, Adéwọ̀lú o, olójì ní ti rámọ̀ ẹkùn. Àwa ríra olójì ní rámọ̀ ẹkùn o. Adéwọ̀lú olójì ní rámọ̀ ẹkùn. Olójì ní rámọ̀ ẹkùn o. Adéwọ̀lú Ràṣídì mi o, kábíyèsí òjọba tuntun Ìbàdàn. Ìlú pé olówó ìlú pé ọlọ́rọ̀ ìlú pé kò sẹ́ni gbogbo wùsù wìsù ní Nàìjíríà o máa ń bẹ níbí torí Ràṣídì. Adéwọ̀lú máa ń pẹ́rí ajá, ajá máa ń gbó. Bàbá ń pẹ́rí àgbò kíkan ló kàn wọ́n bá ní. Láti ìjọ àti ìjọba nìbàdàn, a ò jọba rí èyí kà màmá. Ládọjà Adéwọ̀lú Ràṣídì ni o, wèrò lẹ́kọ̀ọ́, èrò lọ́yọ̀ọ́, èrò nígbò, èrò látilẹ̀ Haúsá, látilẹ̀ Ìgbò, torí Ládọjà mi Àkànmú, Ọládọjà mi Àkànmú ìjọba nìbàdàn. Wérò wérò lẹ́yìn ẹ̀ o, jọlá yìí. Ládọjà wérò wérò lẹ́yìn ẹ̀ o, ó ń jọlá ìwà ẹ̀ o. Àsọdá kálẹ̀ ní lẹ́yìn, àsọdá kálẹ̀ ní lẹ́yìn, nítorí ọjọ́ òun ẹ̀. Adéwọ̀lú wérò wérò lẹ́yìn ẹ̀ o. Ládọjà wérò wérò lẹ́yìn ẹ̀ o, ó ń jọlá ìwà ẹ̀ o. Àsọdá kálẹ̀ ní lẹ́yìn, àsọdá kálẹ̀ ní lẹ́yìn, nítorí ọjọ́ òun ẹ̀. Ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́, kí n gbọ́, kí n gbọ́. Léwọ̀lú ewé ayò, ewé ìtúmẹ̀jẹ, ìtú ló ní nǹkan tó bá ṣe, ìfà ló ní nǹkan fà ẹ́ mọ́ra. Ó ṣe mọ́ fàgàdé, fàgàdé ó ṣe wọ̀ wọ́n, ó ń náwó Ládọjà, Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀, kó mọ́ gbàgbé.
Hello.
Ọlọ́run dákun mọ́ padà.
Hello.
Lukumọ̀nù ọmọ.
Bí Táyé ṣe ń bá orin lọ, Mo tajú kán o.
Lukumọ̀nù. Ọmọ Gbàdámọ́sí.
Mo rí Ẹnjìnìà Dọ̀tun Sànúsí o, Ìlàjì Farms. Ojú ọ̀kárí, ṣùgbọ́n ìwọ̀nba tí mo bá ń rí màá pariwo. Wọ́n ń bẹ láwùjọ wa o. Aláṣẹ àti olùdarí Ìlàjì Farms.
Sànúsí o.
Ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ.
Sànúsí o.
Ọ̀kan lọ́mọ.
Adédọ̀tun ọmọ Sànúsí o. Kọ́ba jẹ́ kí Sànúsí pẹ́. Sànúsí o. Dọ̀tun Sànúsí. Adéwọ̀lú mi Sànúsí o. Kọ́ba jẹ́ Sànúsí yóò pẹ́. Dọ̀tun Sànúsí, Sànúsí, Sànúsí.
Mo rí Olóyè Adégbóyèga Adégòkè Solution. Ààrẹ ẹgbẹ́ ọmọ Balógun.
Adédọ̀tun mi Sànúsí.
Wọ́n wà bí o.
Adédọ̀tun mi Sànúsí o. Ọlọ́run jẹ́ kí Sànúsí ó pẹ́. Sànúsí. Adédọ̀tun mi Sànúsí, ọba jẹ́ kí Sànúsí. Ọmọ Adégòkè, Adégòkè. Solution. Solution. Nílé Abọ́sẹ̀. Ọmọ Abọ́sẹ̀. Adégòkè.
Ọmọ Abọ́sẹ̀. Mọ́gàjì. Adégòkè solution. Mọ́gàjì. Solution. Solution. Mọ́gàjì. Mọ́gàjì ọmọ Abọ́sẹ̀. Solution. Dọ́là dọ́là lówó mi. Dọ́là dọ́là lówó mi. Lọ́wọ́ Adégòkè. Mọ́gàjì Àbọ̀sẹ̀. Solution. Solution. Fọlárin ní Ìbàdàn. Fọlárin ní Ìbàdàn. Kẹ́sì ọmọ Fọlárin ní Ìbàdàn. Kọ́láwọlé tẹ̀sí ọmọ Fọlárin ní Ìbàdàn. Fọlárin ní Ìbàdàn. Kọ́láwọlé Fọlárin ní Ìbàdàn. Tẹ̀sí Fọlárin ní Ìbàdàn. Ládọjà ní kẹ́ Fọlárin ní Ìbàdàn. Àlìsára fàmí, Àlìsára fàmí, Sínẹ́tọ̀ Àlìsára fàmí, ọmọ Ládọjà, ojú Ládọjà Àlìsára fàmí, Sínẹ́tọ̀ ẹ̀kú náwó, ẹ̀yìn làkì làkì, Sára fàmí, Sára fàmí, Sára fàmí, Sára fàmí. Mo kí Yunus ọmọ Akíntúndé mi sìnìtọ́ mi. Sínátọ̀ Yunus Akíntúndé mi ǹlẹ́ o sínátọ̀ Akíntúndé mi Yunus mi.
Alhaji Bashiru Opulence. Alhaji Bashir Opulence. Gbajúgbajà. Engineer, please. Engineer, please.
Akíntúndé Yunus ǹlẹ́ o sínátọ̀.
Alhaji Bashiru Akande Opulence. Ẹ kú jókòó.
Akíntúndé Yunus ilẹ̀ o sínátọ̀. Àtàlísà aráàfà gbogbo wọn kí gbogbo lé Akíntúndé mi Yunus.
Engineer, gbé microphone yìí sókè.
Nìbàdàn o ni wọ́n bí wá sí o. Nìbàdàn. Bàbá wọn pẹ̀lú wọn lónìí ilẹ̀. Bàbá wọn pẹ̀lú Ìbàdàn o. Ee, Ìbàdàn ni wọ́n bí wá sí. Ìbàdàn o ni wọ́n bí wá sí o. Ìbàdàn. Ìbàdàn o. Bàbá wa pẹ̀lú wọn lónìí ilẹ̀. Pẹ̀lú wọn lónìí ilẹ̀. Ìbàdàn o. Ee, Ìbàdàn ni wọ́n bí wá sí.
Mo kí gbogbo àwọn ọmọ kóòtù òjìrè nílé àti lókè òkun. Ẹ̀yin yẹn wa, ibi ayẹyẹ Olùbàdàn náà ni àfihàn yín lọ́wọ́lọ́wọ́ bó ṣe lọ lénìí, bó ṣe lọ lónìí nílùú Ìbàdàn ó lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá wa Rasheed Ládọjà, wọ́n gbadé nílùú Ìbàdàn lónìí. Wọ́n di ọba tuntun, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìbàdàn pátápátá ni mo kí wípé a kú oríire ọba wa tuntun. Adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ ní agbára Elédùmarè. Àsìkò tí bàbá á san wá sówó, á san wá sọmọ, á san wá sóhun rere nílé ayé o lágbára Elédùà. Ní pàtàkì àwa tá à ń pè fún Oòduà Nation, Olódùmarè á lo awọ ọjọ́ òní, á jẹ́ kí orílẹ̀-èdè náà wá sí ìmúṣẹ. Ẹ̀yin yẹn wa, ẹ máa bá wa ṣíà ètò yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jẹ́ á tún máa bẹ́tò náà bọ̀. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ padà wá, ẹ wá ṣe ń tí ẹ wá gbèsè Ọlátúbọ̀sún yọ. Ẹ máa bọ̀.
Ẹnjìnìà Wọlé ọmọ Àríṣekọ́lá Mọ́gàjì Abàṣẹ́gí nílùú London, Mọ́gàjì Àríṣekọ́lá, tọ́jú Kọ́lá Wọlé ọ̀rẹ́ mi ọmọ Àríṣekọ́lá, Ìyẹn ń bẹ nílùú London.
Alhaji Tajudeen Aremu, former chief of staff, former.
Kọ́ àwọn àdúgbò Ìbàdàn. Kí lẹ pé?
Pópó.
Pópó Iyemọja ń bì àbí? Èbo lẹ tún pé?
Òpó.
Ó òpó bẹ́ẹ̀, ó ló ti bẹ̀rẹ̀ sá. Ókè, tá a bá kú ọ lẹ́tà P, ọkùnrin tó bá mele yìí kíyàwó ẹ fura sí i. Ó yẹ lẹ́tà Q kọ́ Ìbàdàn.
Queen Cinema.
Kí lẹ bá lọ ṣe Queen Cinema? Kí lẹ lọ ṣe ń bẹ̀?
Aṣẹ́wó.
Ìyàtọ̀ wà nù Queen Cinema lọ́sàn-án àtàlẹ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Táwọn bọ́ sí lẹ́tà R kọ́ Ìbàdàn, ó yá o. Kí lẹ pè é? Ring Road.
Ring Road, Ring Road.
Ẹ̀ẹ́. Kí lẹ tún pè é? Kì í ṣe roundabout, roundabout ni. Ókè, lẹ́tà S ń kọ́ Ìbàdàn. Kí lẹ pè é?
Soka.
Sango àbí?
Soka.
Sábó. Sanyo.
Soka.
Samonda.
Soka.
Soka. Ó dá tabá kó sí lẹ́tà tí ń kọ́ Ìbàdàn. Ó yá o. Kí lẹ pè é? Ẹ rántí àbí?
Tipa Garage.
Total Garden dáadé á dá fún yín sà. The Lord bless you, sir.
Town planning.
Okay, lẹ́tà U kọ́ Ìbàdàn, àwọn àdúgbò yẹn dà. Kí lẹ pè é?
UI.
Kì í ṣe UI, is UI. Thank you, sir. Okay, tabá kú ọ lẹ́tà U, tabá bọ́ sí lẹ́tà V kọ́ Ìbàdàn. Lẹ́tà V, lẹ́tà V, kí lẹ pè é? Veterinary, Ventura àbí? Lẹ́tà W kọ́ Ìbàdàn. Àwọn àdúgbò tó bẹ̀rẹ̀ pẹ̀lú lẹ́tà W Ìbàdàn, ó yá o.
Wákàjáyé.
Wákàjáyé. Kí lẹ tún pè é? Ẹ́ Wesley àbí? Ta ló tún sọ pé wẹ́wà ń bẹ̀ yẹn? Ṣẹ́yìn ń gbàjọ ni ẹ kàn máa rìn kiri Ìbàdàn ni. Ókè, lẹ́tà Y kọ́ Ìbàdàn, ó yá o. Kí lẹ pè é? Ẹ ti kú òun bẹ́ẹ̀ kẹ́ tó débi Yemẹtu àbí? Ókè, finally, finally, ẹ lè rántí eléyìí láéláé. Àwọn àdúgbò wo ló bẹ̀rẹ̀ pẹ̀lú lẹ́tà Z Ìbàdàn? Ó yá o. Kí lẹ pè é?
Zoo.
All right, ladies and gentlemen, thank you so much. I go by the name.
Ó yá, mo ti ṣe ohun tí mo fẹ́ ṣe. Mo ti tẹ́lẹ̀ mọ́ lára o. Èmi ọmọ tó gùn wúyì kó kí ẹ̀ bá mi. Ògùn wúyì o, ògùn wúyì o. Ṣẹ́gun nílùú Ògbómọ̀ṣọ́, ògùn wúyì o, ìlú Ògbómọ̀ṣọ́. Onímáyẹ̀ lóye, ògùn wúyì. Onímáyẹ̀ lóye. Ògbómọ̀ṣọ́ dánwọ́ yín, ó dáwọ́ ẹ̀yìn àwọ̀. Ògúnwùyí Ògbómọ̀ṣọ́ dánwọ́ yín o. Àjà òjijì mọ́lòkò lẹ́sẹ̀, ó dáwọ́ ìyàwó. Ẹ pariwo àlí o, àlí o. Tọ́mọ sọ pójú Adéwọ̀lú, Àlílámọ̀, ọwọ́ ọ̀tún Adéwọ̀lú, ẹ̀yin lè kú oríire, Sàràfà Àlí, Sinatọ Sàràfà Àlímísì Sinatọ bá mi. Àlí, àwọn tí ìpèrí ẹ̀ láyìn dá o, àmọ́ yìí o, àmọ́ yìí o, àwa mọ̀ yìí àtúnyìnmọ̀ o. Èyí tí pẹ̀lú wa láyìn dá, gbogbo ilẹ̀ ó fara gbẹgbẹ́. Àlí, bàbá tí àdá tí tó fún yín. Abilà bí ifá wọn lọ́tẹ̀, gbogbo ilẹ̀ ó fara gbẹgbẹ́. Àlí, àwọn tí ń perí ẹ̀ láyìn dá o, àmọ́ yìí o, àmọ́ yìí o, àwa mọ̀ yìí. Èyí tí perí wa láyìn dá, gbogbo ilẹ̀ ó fara gbẹgbẹ́.
Thank you so much for coming to celebrate with one of your own. Thank you so much. Ẹnìkan nígbà tó ń ṣe Governors Forum, I said yes, láyé ìgbà yẹn, they were the ones running things. We appreciate you all for coming to celebrate. Our deputy governor, who is the immediate past acting governor for your state, please appreciate His Excellency, Barrister Abdulrahim Adebayo Lawal. We appreciate you, sir. Thank you so much.
Your Excellencies, we have royal fathers here present with us. He came a long way. His Eminence, Sheikh Saad Abubakar MNI, the Sultan of Sokoto. We welcome you, sir. Thank you so much. The Alaafin of Oyo, His Imperial Majesty, Oba Akeem Owoade. Ẹ dákun, ẹ ṣe kábíyèsí o. Your Excellency, for want of time, we will celebrate and recognize kings as time will permit. But I'm being told that my time is almost up here. We want to recognize all former deputy governors here present, honorable judges who are here present, our chief judge, honorable judges, assembly, honorable members of the Oyo State House of Assembly. I want to specially recognize senators in the Red Chamber, especially those from Oyo State, Distinguished Senator Sharafadin Ali, Distinguished Senator Yunus Akintunde, Distinguished Senator Fatai Buhari. We appreciate you all. I want to also recognize all honorable members from the Green Chamber, House of Representatives. We appreciate you all. Thank you so much. Today's event is chaired by one man, Central Council of Ibadan Indigenes. I'd like to appreciate Baba Bayo. We appreciate you, sir, Chief Bayo Yero, and all members of the Coronation Committee. Please appreciate me to recognize members of the Oyo State Cabinet who are here, people who are working with our governor to ensure that things run properly. We appreciate the SSG, Professor Olanike Adeyemo, the Chief of Staff, Honorable Chair of the State Elders Council, the Chairman and Co-Chair, members of the Advisory Council, we appreciate you. All former ministers here present, we appreciate you. All invited guests, we appreciate you. Our Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, we appreciate you, Chief Ademola Ojo Ijai, Commissioner for
Welcome to Ibadan land. Here is not totally strange to you. I understand you pick up your living around. You have been given, and all other governors that are here, nice and welcome, and all other. Then for all your state, since about a week ago, they have got themselves engaged.
In an impressive ceremony like today, witness.
Ládọjà arúgbó ẹ̀ bọ́dà náà o. Kò sí níbẹ̀, ìwà rẹ̀ ni yóò dá lẹ́jọ́. Ládọjà ẹni bá lóhùn ò bá bá ṣe ẹyẹ àṣà tó bá ṣá lójú àwọn. Zack ẹni bá lóhùn ká lè rojú àlejò ńlá tá a gbà láti president gbogbo Nàìjíríà ń bẹ́ jókòó, ẹ lọ jókòó, ẹ ṣé o.
Thank you very much.
Hello. Excuse me. Kábíyèsí will soon make his speech. Please.
Ṣe pé ọba àwọn tí wọ́n bá àwọn Ìbàdàn nìkan ló mú jẹ́ o. Ọba gbogbo ẹni tó bá ń gbé Ìbàdàn ni, gbogbo ẹni tó bá gbàdàn kọjá. Ọlọ́run dẹ̀ bá a ṣe. Ọ̀pá àṣẹ tí gómìnà wa, ọmọ wa àtàtà, torí pé gbogbo ọmọ Ìbàdàn, ọmọ Olúbàdàn ni wọ́n, ọmọ wa àtàtà tínú wa sì dùn sí. Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ọ̀pá àṣẹ tó gbé fún wa lónìí, ìdùnnú ló yẹ. Mo di ọmọ ọdún 81. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò ní àǹfààní láti dé rẹ̀. Ọlọ́run tó dá mi sí sísìn, ó kù iṣẹ́ tó kù fún mi ni pé kí n máa sin àwọn ìlú mi, kí n máa sin àwọn ará Ìbàdàn, kí n máa sin àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́, kí n máa sin àwọn ará gbogbo ibi tí Yorùbá bá wà, kí n máa sìn wọ́n, gbogbo Nàìjíríà kí n máa sìn wọ́n, gbogbo Áfíríkà kí n máa sìn wọ́n.
Bọ́lọ́run bá ṣe fún mi lágbára sí. Wọ́n á kí gbogbo ẹ̀yin ará Ìbàdàn, ẹ kú àmúmọ́ra, torí látìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ kan, mo rò pé bóyá ẹ̀tẹ̀ máa complain ni. Mo gbọ́ rédíò títí títí, ìyìn gbọ́ complain kan bẹ̀. Ó dàbí pé ní gbogbo wa ló dùn sí, àbí ní gbogbo Ìbàdàn kan ló dùn sí ni. Torí náà, mo fẹ́ fi dá yín lójú pé iṣẹ́ yìí ni màá máa ṣe gbogbo lọ́sàn-án àti lóru. Mo wá dúpẹ́ lọ́dọ̀ àwọn coordination committee tó yẹ pé lábẹ́ ọ̀gá wa, Ẹnjìnà Ṣèyí Mákindé, agbétò náà, agbé committee náà sílẹ̀. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun. Pàápàá jùlọ, mo dúpẹ́ lọ́dọ̀ alága, Olóyè Báyọ̀ Oyèrò. Mo dúpẹ́ lọ́dọ̀ President General CCI, bàbá wa Lamidi Adédìbú was present, pé kí n di kí n jẹjagun. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn ọmọ Ìbàdàn, iṣẹ́ wà fún wa láti ṣe o. Iṣẹ́ tó wà fún wa láti ṣe ni pé gbogbo àwọn ọmọ wa tó ríṣẹ́ aláti àwọn bàbá wa wọ́n ti sòsò rere sílẹ̀. Àwọn náà gbà ká dá UI sílẹ̀ níbí báyìí. UI la máa ń pè é, àyè pé UI. Àwọn ilé ìbọn máa ń pè University of Ibadan, University of Ibadan, UI ni. Torí náà, gbogbo ilẹ̀ wa tá a fi tọrọ fún UI ni o, fún CRIN ni o, fún FRIN ni o, fún díẹ̀ nígbà tí a fi sọ pé ìgbà máa yàtọ̀, ìgbà máa yàtọ̀, torí pé iṣẹ́ àwọn báńsì ó yàtọ̀ sí iṣẹ́ ti jọ̀hún. Iṣẹ́ àwọn báńsì ni pé láti múra láti ṣe takuntakun fún àwọn aráàlú. Mo ní pé ká máa kórè ẹ̀kẹ́ sọ́rùn, kò ní pé ká máa gbẹ́sẹ̀ lóbìnrin, kò ní pé ìyẹn nìkan dàbí ẹni pé ó ti fẹ́ di slum. Pẹ̀lú ògo Ọlọ́run, lásìkò tó báyìí báyìí láti revive gbogbo ẹ̀ níta ń pè ní ọba rìnnú wà ní. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ará Ìbàdàn àti gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn pé ẹ ṣé, ẹ kú àdúró tì wá. Ọlọ́run dúró tẹ̀yin náà o. Mo dúpẹ́ púpọ̀ o. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́dọ̀ president kó ráàyè láti wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó tún ti gbà kó máa fún wa ní Ìbàdàn State. Ẹ ṣé púpọ̀ o.
Please, with a round of applause, make welcome to the podium for his remarks, Vice Chairman, Nigerian Governors Forum, Executive Governor for your state.
Bá ẹ̀ gbé wálé.
Ẹ o ṣeun, currency. Ẹ jọ̀ọ́, is a long protocol list and òjò dẹ̀ ń threatening láti rọ̀. Going through the long list. Bàbá mi, His Imperial Majesty, Rashidi Adewolu Ladoja Arusa the First. And kí n kó lákòótán, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wá láti federal, all the federal might tí wọ́n wà níbí, mo kí yín. It is a great honor, Rashidi Ladoja Arusa the First, as the 44th Olubadan of Ibadan land. I say congratulations to sons and daughters of Ibadan land at home and in diaspora. Tẹ́ bá wo gbogbo crowd tá a rí and even coming from the airport, the excitement. Ó ṣe pé we must uphold our tradition. And I also want to say that today, all challenges associated with Ibadan traditional institution is now over and behind us.
And what it means is the traditional, the succession, the process is now sacrosanct. We know everything about that succession. So, àjàmọ́, Daddy, ṣé ẹ ti rí bí kí n wọ ìlẹ̀kẹ̀ àbí kíní wá sí ibi tá a ti jẹ Olúbàdàn? Àmọ́ pé I was here láti ṣe coronation fún 42nd, 43rd, and this is 44th. But mo wọ ìlẹ̀kẹ̀ lénìí torí pé ẹ wá pè mí lọ́tùnba mọ́, ẹ wá pè mí lóyè ọmọ ọba ni kẹ́ máa pè mí sí.
Mákindé, sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní mú ẹ sí múnimúni kì í má tẹ́gùn. Sọ̀rọ̀ ẹnu ẹ, ayé òní mú ẹ sí.
So I join. Well, let me also say this. History was literally made today. The president landed at Ibadan Airport, the first wide-bodied aircraft ever to land in Ibadan Airport.
International.
So ìgbà kábíyèsí ó ti bẹ̀rẹ̀ sí ní máa tù wá lára àbí kò tí bẹ̀rẹ̀?
Àti sí airport tuntun. Tinubu, ṣé wọn náà ṣó ń gbọ́, ṣó ń gbọ́, ṣó ọmọ olódòdẹ, ọmọ olódòdẹ, olódòdẹ. Àti sí airport o. Wálé wálé wálé.
So I join Oyo State government, sons and daughters of Ibadan land, láti kí kábíyèsí tuntun. Ìgbà yín á tù wá lára o. Your time will bring peace, progress, and prosperity to Ibadan land and to Oyo State. Thank you and God bless you.
Ọba tí ìjòyè náà ń sọ nílẹ̀ yìí o. Wọ́n ní kí àkọ́bí Tinubu. Tinubu alákọ̀ọ́bí o. Ọkàn senator ó ṣe. Bọ́lá Bọ́lá.
Thank you, Excellency.
Bọ́lá Ahmed Tinubu.
Oshe Currency. Thank you, thank you, thank you. Mo rí Shina Peller bí àwọn náà ti dánwọ́ Ìbàdàn àbí?
Ìbàdàn ní Shina Peller o.
Okay. All right.
Tọ́ba ti dé.
Without further ado, thank you, Currency. Ààrẹ orílẹ̀-èdè ló fẹ́ bá wa sọ̀rọ̀ yìí. Wherever you are, wherever you are, please, with a resounding ovation, make welcome for the presidential remarks, numero uno citizen of Nigeria, His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR. Somebody to sing on your mandate for us.
Tinubu kí gbogbo Ìbàdàn.
Thank you. Thank you. May you have your seat, please. Thank you very much. Your Excellency, you, the son of the throne, you will allow me to bypass the protocol, ignore the governor, since you've gazetted the staff of office today. Let me salute and greet a renowned businessman, Lucky Imperial Majesty Ọba Adewolu
Ladoja Arusa the First. All other leadership here present, the Obas, Kábíyèsí, once again, happy birthday to you. It's a big present, a great honor for me to be here as the President of the Federal Republic of Nigeria, to witness your coronation, to witness history, all the things that you've started, the deliberations, the expectations, and the history that we shared together for this country. It is a great honor, a moment of history, that you ascend the throne of your forebearers. It's my prayer that you will live long and be celebrated as one of the rare gems of history to ascend the throne of your forefathers. It is my honor, my joy, my pleasure to wish you this day and many more days ahead, many more years of joy, prosperity, and relevance in the institution of democracy, history, and of Obaship in Nigeria. I take this opportunity to salute former governors like Donald Duke, Olagunsoye Oyinlola, Senator Ibikunle Amosun, Malam Shekarau, and my friend Rabiu Kwankwaso. To all of you and the Obas here present, thank you very much on behalf of the family of the Arusa the First. It is a joy for us driving through from the airport was a great excitement for me to feel the homecoming, the cheering of the people and their joy in their faces. I enjoy the moment and I value the history of today. I appreciate all of you. Thank you very much. This moment is not for long speeches, but to give joy and prayer to the man of the moment, Oba Rasheed Adewolu Ladoja. If I start to recall the moment in the Senate and the struggle that we had together, you as the governor, the history of the impeachment, your comeback story, your perseverance, your resilience, your determination, your reliability, it's impeccable. Kábíyèsí, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á máa pọ̀ sí i. Ẹ kú ọdún òní, ẹ kú ọjọ́ ìní, mo kí gbogbo Ìbàdàn, ẹ kú ayẹyẹ ìní. Ìdùnnú la máa rí, ayọ̀ ńlá tí Ọlọ́run fún wa lénìí kò ní dìbànújẹ́. Gbogbo àwọn ọmọ yín náà á ṣoríire, ìbàjẹ́ ò ní bá wọn. Ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Mo ti wá síbí sí Òkè Mọ̀kò pé ká ẹ dúró tì mí.
Pé èmi ló kàn. A dẹ̀ ti wà bẹ́ẹ̀. Ẹ ṣé o. To many of you here present again, today I'm honored and I'm very proud to give you the cheering news that economy has turned the corner. There is a bright light at the end of the tunnel. Your suffering is a pain, a pain of a painful surgery. But it's now returned to the moment of growth and prosperity is awaiting us ahead. Thank you for your perseverance. Thank you for your endurance. Thank you for your understanding. Thank you. God bless you. God bless Oyo State. God bless the Oba.
Thank you, Your Excellency. The national anthem.
A bẹ̀rẹ̀ ètò láyọ̀, a parí ẹ̀ láyọ̀.
Adédèjì
Ohun gbogbo lọ ní mẹ̀lọmẹ̀lọ. A dúpẹ́ ní ọ̀dọ̀ Olódùmarè pé igbá òlùgbá, àwo òlu àwo, a ò rí wàhálà. Ohun gbogbo lọ létòlétò. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú àwọn ẹmẹ̀wà alájọṣe níléeṣẹ́ ọba. Wọ́n lọ kí kábíyèsí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà láti fi ìdùnnú wọn hàn pé kábíyèsí o.
Ṣèyí ọmọ Tinubu. Ṣèyí ọmọ Tinubu.
Ẹ ṣeun.
Lazy, yeah. Plenty enemy for my kaba, For my kaba.
Ṣèyí ọmọ Tinubu.
Anywhere they see me, wọ́n rẹ̀ japa.
Ṣèyí.
Wọ́n rẹ̀ japa. Èmi gba visa, ọ̀tá mi gba kàlẹ́ndà. Ó gba kàlẹ́ndà. Àbínú ẹni ẹ surrender. Ẹ surrender.
Ginger mi, swagger.